Super wọlé pẹ̀lú change ẹ̀. Alẹ́gbàlẹ̀ epo super.
Àwọn ẹwọ́n bí gbogbo nǹkan ni mo gbà ọ́, gbogbo nǹkan ni mo gbà ọ́.
Bọ́láńwá. Why are you so selfish? School tí mo lọ, ẹ̀yin lẹ choose ẹ fún mi. Career mi, ẹ̀yin lẹ choose ẹ. Now you want to choose a woman for me.
Are you stupid or something?
Ó gbá etí fúnṣọ́ husband ẹ, etí fiancé ẹ ló gbá yẹn, Adéọlá.
Ṣé rí ọmọ tẹ́ ń béèrè ń Déọlá, bàbá ńlá lórí burúkú ni.
I'm a public figure. Ó fẹ́ sọ mí dẹni yẹpẹrẹ, àbí?
Àlàyé ẹ sílẹ̀ lọ́sọ́mọ̀ báwọn tí ó nìyàn 36 36 báwọn tó ń ta tẹ́tẹ́ bàbá ìgbà yìí.
Mo lówó láyé ẹjọ́, bó lówó ẹjọ́, bó bímọ ọ̀ràn, bó bímọ ọ̀ràn, gbogbo lè ṣẹ̀. Èmi mọ ibi tó ti gbà sórí, èmi náà ti investigate, mo ti mọ̀ pé àwọn ayé ni, àmọ́ tèmi náà, èmi náà ti wá bá wọn tẹ́sẹ̀ bọ́ ṣòkòtò.
Oh my God!
Oh my God!
Yorùbá ní gbà fún múrí nílé, òun náà ní gbà fún gbàdá lóko. You rub my back and I rub yours.
What kind of rubbish is that? You trying to hold me or something? Are you serious? Are you crazy?
Did you just
Don't ever try it with me again, okay? Excuse me.
Ọmọ tẹ́ ń wó ń Déọlá ẹ kò rẹ́ rárá, ṣùgbọ́n ó ti fi ọpọlọ gbálẹ̀ rí ńgbà kékeré, ó ti wá affect ẹ̀ ńgbà tó dàgbà.
Kí ló ṣẹlẹ̀? Ṣébi tó yẹ kẹ́ ṣe rìn nìyẹn ni? Ọ̀gbẹ́ni bọ́lẹ̀.
Explain to me why you want to destroy my life or why you chose to destroy yours.
Sisi Marwa Sisi.